Kò sí nǹkan tí mo fẹ́ sọ torí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, lábẹ́ bó tilẹ̀ òǹkiri, seeing that video, ó jẹ́ nǹkan tó bà mí nú jẹ́, and I don't want to go into details of that video. Ẹ jẹ́ ká gbà á pé it's a confessional video, so kò sí nǹkan tí mo fẹ́ sọ nípa ìwà ẹ̀. Òun ni pé ẹ jẹ́ ká ṣe máa fi ojú nǹkan tá a rí inú fídíò yẹn náà la ṣe máa fi wá wò wọ́n títí tí ilé ẹjọ́ máa fi sọ fún wa pé nǹkan míì ń tẹ́mi nínú fídíò yẹn ni mo lè fi ṣe wọ́n, mo lè fi ṣàlàyé wọn. For now, it doesn't do any good fún irú nǹkan bẹ́ẹ̀ sọmọdé kì í tí wọ́n máa nílò èèyàn báyìí ló jẹ́ kò bójúmu, is a disrespect to that child. And tó bá jẹ́ pé àwọn tajọ́ ń ṣe fíìmù tó ń ṣì mí gbọ́, kò yí pọ́dẹ̀ ṣì mí gbọ́, tó ń wish láti ṣèkà kó lè dàbí pé mò ń ṣì sọ, they should understand that they know who I am, they know my background, they know what I stand for, they know what I have done for human rights. Nígbà tí táyé tó èmi wò pé ó yẹ kí n fowó ṣe party, kí n máa ṣe launch, kí n máa nígbà táwọn èèyàn ń ṣe gbogbo yẹn premiere, èmi ṣàwójọ báwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ pẹ̀lú àwọn fans mi, aṣàwójọ, èmi fo millions àfi ń ṣe summit, human rights summit, because mo fẹ́ kí life tó bá wà peaceful. If your right is given to you, which includes security, basic education, tó bá ti ní gbogbo yẹn, access to potable water, health, téèyàn bá ní gbogbo yẹn, iṣẹ́ máa dínkù, gbọ́mi sómi tó máa dínkù. Èmi ní kémi tẹ̀sọ́mọ́ yẹn ni mo kọjú sí. Èmi lè fọwọ́ mi náà máa ṣe party, kí n máa ṣe gbogbo ẹ̀, torí mi ṣáà ní jó tí máa ṣe summit kí n máa ní kọ́ wá lẹ́mìí lówó. There is no ọ̀dẹ̀lẹ̀ fowó wọlé, ọ̀dẹ̀lẹ̀ rankara wá ṣe human rights summit. Ìyẹn ni pé owó tó ná yẹn, ó ná for humanity's sake. So if I can be that deep, if I can be that interested in fighting for the oppressed, màá wá wò sùsù, màá wá ní obìnrin tí ó wù mí, àbọ̀mọ tí ọmọ tí a ṣe síra wa tí mo tó sí ẹ̀ tí ó gbà, màá wá ní mo fẹ́ fipá bá lò pọ̀. Apá bo kí ló gbé sára? Kó tó wò dáadáa, wàá kọ́ wò pé àwọn eléyìí láì kí má kébí mi mo ugly jù. Tí n bá sọ̀rọ̀, mò ń hun obìnrin, mò ń ṣe fíìmù, wọ́n ń kó fíìmù mi jẹ, mò ń ṣe dáadáa nínú ayé. Wọn bá ti wọ ayé ti fi mí hàn, wọ́n ti mọ̀ pé mo wà nù ayé. Ọmọ kan tó ṣẹ̀fẹ̀ àwa máa parúrọ̀ ẹ̀ mọ́ mi tí òun gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, I can't do it. And that is why everybody must understand that at the end of the day, n tó bá ti jọ mọ́ ọ̀run nǹkan bẹ́ẹ̀ yẹn, don't go near it. Má ṣe é. Don't do it. I'm warning everyone, I'm advising everybody. Ọlọ́run ò fẹ́, òfin ò fẹ́, ọmọlúàbí ò fẹ́, kò sí ẹ̀yà tó fẹ́, kò sí ìlú tó fẹ́. Don't rape, don't molest, don't harass. Tí mo ò ṣe kò gbà, má jẹ́ ó díjà. Tó bá ti gbà, tó bá rò pé o ṣe ní reason, tẹ́ni ò bá sọ pé má sọ kíní yẹn mọ́, tó bá sọ, ó máa ṣẹ̀mí. Tó bá yẹ sọ pé wo jẹ́ ronú sí i, ó sì lè máa asọ́mọkùnrin, obìnrin náà lè máa fẹ́ gbà lẹ́ẹ̀kan, bàbá fi pákun. I am not here to preach religion, Christianity or èmi ò ń ṣe cousin Jésù, mi ò relate mọ́ Jesus Christ. I am preaching human rights. Ìyọ̀ mi pé bóyá ẹlẹ́ran ara màá ní ẹ̀ o gbọ́dọ̀ máa everybody máa ṣe bí pope, kó máa lọ gbogbo everything, kó gentle bí ti pope. No, but know your place under the law. Má tàpá sí òfin. But if you are sexually attracted to an adult, adult to adult, it is your fundamental right to be attracted to anybody. Tó bá dẹ̀ ti sọ pé, "Hello, mo like ẹ," ó lè ṣe sí òfin gan. Gbogbo ayé gan sọ pé ọkùnrin nìkan ni kó máa chase obìnrin, kó tiẹ̀ bá wa adjust ẹ̀. Bóyá táwọn obìnrin yẹn náà bá mọ̀ pé àwọn ní freedom, kò sẹ́ni tó máa bú àwọn káwọn toast ọkùnrin ẹ, bóyá gbogbo kíní ìgbà tún dínkù. So that is my advice and appeal to every person. If you do it and you are caught, you are going down the drain. Ó máa lọ sí, you will pay seriously under the law, because kò sẹ́ni tó, it is not acceptable in our society. Àdèmọ́ máa tẹnu wọn, and every sane person, every sane person, kò sẹ́ni àfẹni tó ní ẹ bá ní problem lọ́pọlọ ló máa bọ́ta, àbí tó máa ní òun rẹ̀ tó wù àbàjẹ́, òun fẹ́ dúró tì, àbó òun fẹ́ sọ pé jẹ́ kó máa sọ pé ẹ rape is rape, ó rape, ó rape nìyẹn. No, and there is no excuse for rape. Ó wọṣọ, ó ṣìdílẹ̀, ó ṣe kinní kan, ó tempt me. You control yourself. Ìwọ ló ní body ẹ, control ara tiẹ̀. Jẹ́ kẹ́ni ẹ ṣe tiẹ̀ bó máa wù, tí ó bá tẹ́ lọ́rùn, walk away. No excuse whatsoever for rape or molestation. That is my standpoint.
Àwọn tí a jọ wà ní entertainment industry, wọ́n sọ̀rọ̀ àbí wọ́n react. Ẹlẹ́ran ara everybody. Ó dàbí pé ọ̀pọ̀ náà àwọn tí ó ṣe yẹn náà, ọ̀pọ̀ téèyàn jù lọ lọ́jọ́ orí ni. So èmi rí gẹ́gẹ́ bí mistake wọn, and gẹ́gẹ́ bí ẹni tó bá jù wọ́n lọ, màá fi ojú fò. Àmọ́ èyí tó bá dàgbà jù mí lọ, tó bá ṣe irú àṣìṣe yẹn, bóyá ó ṣe ń kọ̀rọ̀ àbí ló ṣe gbangba, à á béèrè pé kí ló bá yìí wá, torí pé tó bá tiẹ̀ lẹ́tanú, àbí tí o bá jẹ́ ẹni tó jẹ́ pé a gbọ́ etí apá kan dá kan sí ni ẹ́, you need to check yourself, kó yẹra ẹ̀ wò. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, tẹ bá wò lákòójọ, tá a bá ní fọ̀tẹ̀kun ní ìmẹ́ni tí ó ká lára lóòótọ́ o láti inú ẹ̀ wá o. Àmọ́ pé èèyàn ń fipá báyàn lò pọ̀ àbí èèyàn ń molest ọmọdé, nǹkan dọ̀tí ni níwájú Ọlọ́run, nǹkan dọ̀tí ni gan ni níwájú ojú àwọn èèyàn. Ẹ picture, ẹ ka picture pé ó ń ṣẹlẹ̀ lójú wa. Ó yẹ kára lọ́yàn tó bá jẹ́ pé èèyàn ní ìbẹ̀rù Ọlọ́run tó tọ́. Àmọ́ tẹ bá ti wá ní kẹ wá sọ di ọ̀rọ̀ social media, ìwọ jù mí ó jù mí, ṣé wọ nìkan ni, ṣé wọ lọ́fẹ́ máa pariwo ẹ̀ lọ́tún láàárín èmi àti yín, kò bá jẹ́ lórí ọ̀rọ̀, because controversy will always win. Ẹlòmíà dẹ̀ máa lára pé wọ́n nìkan ló ń dà, wọ́n nìkan ló ń bú, ó ṣe jẹ́ pé wọ́n nìkan ló ń dà, báwo lọ ṣe máa dárúkọ òun náà? Ó wù wọ́n kọ́ wọn náà wà nù gòbé yẹn, wọ́n á fi ọgbọ́n kan fẹ́ máa wọlé, wọ́n á ṣàfẹ́ jẹ́nu ẹ̀. So ẹ bá lẹ́lòmíì tó fèsì, ẹ lè yọ mí sẹ́tìnù kọ́ máa dárúkọ yìí nìkan. Nígbà tó mọ̀ pé lẹ́yìn ọjọ́ mẹ́ta mẹ́rin, àwọn èèyàn mú òótọ́. Gbogbo rọ́ ló ní expiry date. Ìmí ilé mòótọ́ lè ní kọ́ tó mòótọ́ jẹ́ kí èmi náà tiẹ̀ jẹ́ ń bẹ̀, jẹ́ ń wo apá mi ti máa fì sí ókè mi láìkẹ́ ni, jẹ́ ń sáré irun ọ àǹfààní rè fún mi kémi náà ṣáàlà ń bẹ̀. Tẹ́ ẹ bá wá tó bá dá sí, tẹ́ ẹ bá dárúkọ wọn ló máa dùn wọ́n yé ládùúgbò ebú ẹni tó kọ́ má tiẹ̀ pépà má tiẹ̀ lè gbé mi, kí blog kọ́kọ́ má lè gbé mi. Gbogbo ẹ̀ náà à ń dára wa lára yá ni. Ṣùgbọ́n ẹni tó bá ṣe pẹ̀lú ìkà, tó ṣe pẹ̀lú ọ̀tẹ̀, ẹ bèrè lọ́mì pé kí ló máa ń ṣẹlẹ̀ sí ọlọ̀tẹ̀? Ọ̀tẹ̀ máa ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni, torí pé pínrín kò sóṣì, nǹkan kan ò ṣe mí o rárá, nítorí mi ò ṣàbòsí aráàlú, mi ò ṣàbòsí ọmọ tí wọ́n bá fìyà jẹ àbí tán ni lára, mi ì ṣàbòsí òfin orílẹ̀-èdè, mi ì ṣàbòsí. Gbogbo ohun tó dẹ̀ fi ń dúró mọ́ mi, gbogbo ayé mọ̀, àfẹni tó bá fẹ́ parọ́. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ mọ̀ fẹ́ ṣe bí ẹni pé àwọn ṣì gbọ́ ni, kò ń ṣe pé wọ́n ṣì mí gbọ́. Wọ́n ohun ọ̀kan ṣe bẹ́ẹ̀ kó lè di gbọ́ mi sómi òtó kó lè má bá dẹ̀ ẹni táyé òjò sí mọ́sọ̀ jẹ́ táyé gbàgbé, ayé ò ní gbàgbé wa. Àdẹ̀ ní àní dá pé ariwo tó pa lórí èmi ó ju ẹni tó ṣẹ̀gàn lọ láì ṣẹ̀ rárá. Wọ́n ṣàwò pé anyway, bóyá bísítà tèmi náà dẹ̀ mú náà ni òun ló jẹ́ pé máa ń fọgbọ́n ṣe ń gbà mí. Òótọ́ ni máa ń fẹ́ sọ. Tí máa rí pé èèyàn kan ṣàfẹ́ lu agbára lórí social media, òun fẹ́ fi bring yàn down, tí máa mọ̀ pé mo mọ̀ òótọ́, máa jáde, máa sọ òótọ́. Mi ì fẹ́ pálapàla yẹn. So ó máa ń kẹ́ lómi lára pé ah, ọmọ yìí tẹ́ bá fún lágbára, kò ìkà tí máa fẹ́ ṣe kò ní jẹ́ kí mi náà ṣe lọ́la o, tí ó jẹ́ kí lè ṣe kà lórí social media. Wọ́n á bẹ̀rẹ̀ sí ń lọ orúkọ mi, wọ́n á gbé gbá bí, wọ́n á ṣe lórí YouTube, wọ́n á ṣe, mi ò ń rí, mi ò ń kà á. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe èmi Yomi Fabiyi lóore, Ọlọ́run dẹ̀ máa fìfẹ́ mi sí wọn lọ́kàn, á dẹ̀ rí mi bí Ọlọ́run ṣe dá mi pẹ̀lú òótọ́ tó wà lára mi. Ẹni tó bá ti ń rí nǹkan míì, ẹ jọ̀ọ́, ṣé ẹni tó bá sinjú, ẹni tó bá wẹjú lójú máa wẹ̀, ẹni tó bá ti lè wẹjú òun ni ó máa rí ìrìkúrè òun láyé máa já. So àwọn yẹn wà. Jésù gangan kò ṣe gbogbo ẹ̀ ló like ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò ṣe gbogbo ẹ̀ ló like ẹ̀. Èmi ń tèmi, ẹ ṣáà máa pààrọ̀ nǹkan tí mo ṣe mọ́ mi. Ẹ bá fẹ́ wá àwíjàre, ẹ fọpọlọ ṣe o, torí téèyàn bá parọ́ mọ́ mi, tí bá ti bẹ̀rẹ̀ sí ń lè mú ẹni tó ń parọ́ yẹn, inú yín ń dùn, ẹ̀ ń bá pín. Tí bá bẹ̀rẹ̀ sí fẹ́ fi ìdí òótọ́ múlẹ̀, ẹ má ní ṣé wọ nìkan ni ò lè ṣe bẹ́ẹ̀ pé ò rí ni. Gbogbo ẹ̀kọ́ ni máa ṣe bẹ́ẹ̀ pé mo ò rí o. Ṣùgbọ́n sì mo ti rí pé ẹni bá ti pariwo lórí social media ní nǹkan tí mo mọ̀ pé mi ò lè ṣe, kéèyàn ságùn sí mi, mi ò lè ṣe. Mo ń fẹ́ fún wọn ní orí ọ̀fẹ́ kọ̀ọ̀kan, ò bá ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó bá dá ẹ lójú, bọ́ gbé ìgbésẹ̀ tó mọ̀ pé ọwọ́ á máa jọ tóra wa. Tó bá jẹ́ mi mo ṣẹ̀, ọwọ́ máa lè náà gọ́ mi. Tó bá jẹ́ àwọn náà ló ṣẹ̀, ó bọ́ta parọ́, first to complain or first to report, òun kọ́ ló máa win ní case o. Ẹlòmíì bó ṣe ń fi ẹ̀sùn kan yàn, gbogbo ẹ̀dẹ̀ ń yí lé lórí. Ẹni tó fẹ̀sùn kan kó tó bọ́ sẹ́wọ̀n, ìwọ kan ti wà lọ́nà ẹ̀wọ̀n, o ti fẹ́ parí ẹ̀wọ̀n ẹ̀ tán. Orí àwa pé, torí kò sẹ́ni torí ò ní pé, ẹni torí ẹ̀ máa pé pẹ̀lú pa àwọn ló pọ̀ jù. Ọ̀rọ̀ mi ò ju yẹn lọ o. Ẹ mọ̀ pé ibi tí ilé ayé dé dúró sí, Oríṣiríṣi la máa rí. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní kò sájẹ́ títì mọ́. At the end of the day, orí social media làjẹ́ wà. Ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ̀fin, ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ̀ pé tó bá jẹ́rìí èké, ó lòdì sófin, ó lè gbàbẹ̀ rẹ́wọ̀n yìí. Is a criminal offence to criminally, is a criminal libel. Kò sọ nǹkan tí ò ṣẹlẹ̀ láti lè bàyàn lórúkọ jẹ́. Bóyá kẹlòmíì ẹni tẹ́ ń sọ yìí tọ́nà fẹ̀sùn ọba òun sùn ẹ ṣe gbá kan. I don't want to believe that, torí pé kò sẹ́ni tẹ́mi fipá bá lórí. Ẹni tá a bá gbádùn ara wa, àjọ ready ni. Ọ̀pọ̀ gbàgán ká tó bára wa lò la máa ti bẹ̀rẹ̀ látòrí chatting: ṣó wà ń lé, ṣó ready, ṣé ká rúnra wa? Tó bá fọwọ́ sí àrúnra wa, ẹ̀ lè bá mi di ìdọ̀tí, ẹ̀ lè bá mi di ọmọdé. However, ẹni tẹ́ ẹ̀ sọ, èmi ti àwọn pé kò sí, kò possible kẹ́mi àti ẹ̀jẹ̀ oníkankan papọ̀. Àmọ́ kó lè bọ́, kó lè nítumọ̀, ẹ má béèrè irú ẹ̀ lọ́wọ́ mi. Ẹ sọ fún onítàn pé ó ṣe má wà sórí ẹ̀rọ látàgbà tó nǹkan báyìí tó bá ní ẹ̀rí tó bọ́ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ibi tọ́wọ́ mi náà máa ti lè tó. Ṣé màmá léèyàn kiri lórí social media ni? Àwọn bíi méjì ti dánrọ́ ẹ̀wò rí. Mo lé wọn pa, mo wá wọn wá wọn, mo ṣe gbẹ̀, mo náwó, mo ní bọ́ta gbà tó di stage kan, mi ì rí mọ́ débi iṣẹ́ pé èmi o. Àwọn èèyàn gbà tó yá ẹ, ṣé wọn nìkan ló máa fẹ̀sùn kan ní ó ṣe gbójú kúrò? Èmi ò ṣe ń fẹ́ dárò àwọn báyìí lóhùn mọ́, torí pé ibi tí ayé lè dé sí pẹ̀lú tọ́bìlì pé social media wà fún, tó bá nù, tó bá yàgbẹ́ tó flush gan nílé ẹlòmíì, ó ṣetán àti pààrọ̀ nǹkan tó ṣe mọ́ ẹ. Ẹlòmíì, èdè àìyedè lẹ́ní àbóyẹ ẹ fẹ́ra àbẹ́ ẹní kankan papọ̀, ó kọ̀ rí pé tí ojú tòun, ó bá rí pé ó wà vulnerable, ó fẹ́ bẹ́ẹ̀ dákun. And if at the end of the day, ẹni tó sọ̀rọ̀ tí ò mẹ́rin jáde tó kọ̀ bọ́ta, the social, ẹ pé social media, ẹ dẹ̀ gbá tẹ̀lé, it shows your background. If anybody come out allege without substantial evidence, if you take such a person serious, you are just an unserious person láti ilẹ̀. Téèyàn bá ń gbọ́, tẹ́nìyàn bá ń béèrè unserious question, I am responding because I understand the weight of that kind of allegation, but I am putting it to you that that person, Ọlọ́run á bá ṣe kó lọ police, kó pé kó lọ fẹjọ́ sùn, kó máa pè mí, màá lè mọ ibi tí máa wá sí, màá lè mọ bí mo ṣe máa rí owó mi gbà, owó tọ̀nà, màá lè mọ bí mo ṣe máa lè sín dáadáa tó máa fi rẹ́wọ̀n yìí. Tó bá dó sórí social media, kò lè ní impact, ìbanilórúkọ jẹ́ lásán ni. Deal me out of such. Àti pé ẹlòmíì, I shouldn't dignify some people with my response. Tó bá ti ń jọ mọ́ àwọn nǹkan dọ̀tí báyìí, iṣẹ́ wọn ni. Ẹ rí i pé láìṣẹ̀ láìrò gan, ẹ rí ibi tó fi orúkọ ṣe lórí social media. Nǹkan táwọn kan believe pé social media wà fún nìyẹn. Ẹlòmíì tí inú bá ti ń bi inú fùfù, tó bá wá ní agbára lórí social media, á dẹ̀ máa rí rírì pé màá bí gbogbo ilé tí má lè bì wò, màá bá ẹ lórúkọ jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sinmẹ̀dọ̀. People are inheriting that kind of values from us. If you continue with that, òun ló jẹ́ pé I will, mo máa dúró sórí social media yẹn, màá tún máa bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹni yòó ń wà kà. If you want to talk on social media, speak the truth, provide evidence, be honest, follow due process. Then you are beginning to exhibit the right value tó yẹ carry offline and online. But if you are doing otherwise, you are just looking for cheap popularity, and I am not. Deal me out. Mi ò sí lé. Nígbà tí èmi make a comment mi, àgbàlagbà ni mí, mo ní NGO on Break the Silence. I mean, everybody mọ̀ pé mo mọ̀ ń pa, mo ń dá sọ̀rọ̀ human rights, so interest mi ti wà nínú case yẹn, but mi sọ̀rọ̀ síta. Àwọn èèyàn dẹ̀ ta sí mi lóríṣiríṣi. Mo dẹ̀ wọ́n pé anyway, tó bá ní break the silence, má dákẹ́, má ṣàbòsí. Eléyìí ó gba kéèyàn ní sùúrù. Mi ò bá anybody wí, mi ò tiẹ̀ rò pé mi ì mẹ́ni tó rí àtẹni tí ò rí. Èmi sọ mind tèmi sórí page mi so that ẹni tó bá ń rò pé ṣé Yomi ò sọ̀rọ̀, ibi tó máa ti lọ wò nìyẹn. Lọ wò ó, ṣé Yomi ò sọ̀rọ̀ kan pa ẹ̀ ní àbó ṣàbòsí? Àwọn ti sọ̀rọ̀ ń pa ẹ̀. Ah, ok, ó ní kò ẹ ó dà, máa wò lọ. Tó bá ṣe ẹni yóò pè mí rárá. She is just one second from chatting me up or calling me pé, "Yomi, ah, oh, kí ló tó fẹ́ rí fídíò? Èmi ti rí fídíò yẹn." Ẹni tó ní mi ń bèrè fídíò, ó lóun ti rí fídíò. You are saying èmi ṣe máa bèrè fídíò, ó dẹ̀ ń lọ láì bá mi sọ̀rọ̀, ó dẹ̀ bọ́ sórí Instagram ẹ̀, ó ní ìwọ ti rí fídíò yẹn. So why tó bá tẹ̀ jẹ́ pé mo wá bèrè fídíò, ọmọ ní kọ́ post ẹ̀ online, báwo mo ṣe ní kọ́ post ẹ̀ online?
I have depth on human rights than you. Ibi tá a bá ti mọ̀ pa jìnnà síra wa, at the end of the day, wọ́n gbogbo ẹ̀rí tẹ́ni ẹ wọ́n ti kó lọ síbẹ̀. Gbogbo wa ń dúró pé tẹ́ni bá jẹ̀bi, kí wọ́n fi ìyà tó tó àti tó jẹ́ kó fi bọ́. Kò sí bí ara ṣe lè ta wá tó, he is still innocent until proven guilty. N tó bá wà nínú òfin wípé ẹnikẹ́ni tí a bá fi irú ẹ̀sùn yìí kàn, n tó bá wà nínú òfin ni pé ṣẹ́ni yẹn ní right to bail. The only time you can protest against that is if truly you are being oppressed. When you are about protest and you are not genuinely oppressed, you are not pained, kò sí pé you are aggrieved or something. If you are protesting to satisfy your own personal aggrandizement, it might not fly. You might not get attention. And if you press further on it, you might turn to become a criminal. Ìyẹn gbogbo ní ẹ máa fi educate ara wa. Irú yẹn lè bá mi ń di irú ẹ̀. They were saying, "Where were you not at toll gate the other time?" I wasn't oppressed with the whatever at that time. I take my stand, mo sì ní sùúrù. And that is why at this end, you can see the disparity. Anybody, you are free to express yourself under the law. But you must also understand that irrespective of the crime, all crimes are crimes. And despite the fact that we know that this is a serious crime, àjọṣe òfin yẹn ta mọ̀ kó tó di pé ní ó lè ṣẹlẹ̀ ní pé ẹni tí wọ́n bá charge for child molestation or molestation or whatsoever, it's a bailable offence. You cannot change the rule in the middle of the game. Kò wá ní pọ́n èmi lé, á ti jẹ́ pé nǹkan míì ti wà ń bẹ̀ nìyẹn. Kó wá jẹ́ pé òṣèré bí ẹgbẹ́ mi tó wá ń ṣerú ẹ̀, kí wọ́n máa bọ́ ta ládùúrú ìmọ̀ tí mo ní, kí má ní ẹ gbọ́dọ̀ filẹ̀. Kò ń ṣe pé mo ń jà fún nǹkan yẹn mọ́, nǹkan míì ti wà ń bẹ̀ nìyẹn. Gbogbo wa là ń ṣe gbogbo wa délẹ̀ lẹ́yìn Ànábì Muhammad sallallahu wasala, Jesus Christ àti Ọlọ́run Ọba, àwọn yẹn nìkan ni wọn kì í ṣẹ̀. Any other person, olórí ìlú, senate president tó ń ṣe òfin, wọ́n ń ṣẹ̀, wọ́n ń gbé wọn lọ sílẹ̀. Anybody can be accused of any crime. Gbogbo ẹni tó bá ní òun ó ní àdàndà ò lẹ́ni, ẹ lọ wò lọ́la sọ́túnla, ọmọ ẹ̀ àkọ́bí àbí kiri, wọ́n á dẹ̀ dùnrún mọ́, àwa máa bò ó toró ti sọ̀rọ̀ kọjá àyè lélẹ̀. But tó bá sọ̀rọ̀ pẹ̀lú orí pípé, tó wà ó tó farabalẹ̀, whether you are abroad or here, tó bá ṣe kọ́gùn sí ẹ, people, without you talking, they will respect the right of your person. That is the position of a law. And that is what I expect anybody to respect. It is law, it is human right. O lè ní sọ pé èmi mo lágbára jùlọ. Gbogbo agbára yẹn, èmi máa ṣe gbá kan. Ẹ jẹ́ ká sinmẹ̀dọ̀. If you are a theatre person, humility gan tó bá ń jà fún nǹkan, o tún gbọ́dọ̀ nírẹ̀lẹ̀ pẹ̀lú ẹ̀. Torí téèyàn bá ṣe ìgbéraga jù pẹ̀lú nǹkan míì, ó lè bring you down, ó lè create kọ́ hate èèyàn. You can do that. Tó bá nágbára yẹn, ó lè possible. But I will advise. Torí ẹni tá à ń sọ yìí, èmi rí asẹni tó dáa. Prior to this, as to the best of my knowledge, mi ò ń parọ́. Tí yóò bá da, màá sọ pé ìwọ ẹ̀ náà ò tẹ́mi lọ́rùn, kébékébé ló ń ṣe. Gbogbo ohun tó ń ṣe tèmi rí, Ìyábọ̀ is a very ẹni tó da tí ìwọ ẹ̀dá tó láàánú èèyàn ni. And that is why I was like, well, kò ṣe pé ó ń kọ́ṣe nǹkan máa ń ka lára. Ṣùgbọ́n at the end of the day, ẹni tó bá lóun fẹ́ fi ọgbọ́n ṣe àti sùúrù ṣe, ò ní bú pé, "Ah ah, báwo ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ó yẹ kí wọn náà faraya, kó tàpá sófin ọkọ̀ ṣe báyìí, kó sọ nǹkan tójú ẹ̀ ò rí. Ìwọ lójú ẹ̀ rí, ojú ètè mi ò tí ì rí. Ó dẹ̀ pè mí pé ó ti rí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bú mi pé kí ló dé tó máa ṣe sọ̀rọ̀ pé ò fẹ́ sọ̀rọ̀ pé nítorí ò tí ì rí. Èmi ti rí. Ṣé kí n sọ̀rọ̀ lórí nǹkan tí mi ò rí ni? Kí n ṣì sọ?" A human rights activist, you accuse your colleague of rape. 5 days after, tọ́lọ́pàá wá ṣe ìwádìí tán, tó farabalẹ̀, wọ́n wá ní it's not rape, it's child molestation. Ẹ jọ ń bọ́ ní kí n fojú sí? Màá nítorí mo fẹ́ satisfy followers, mo fẹ́ satisfy èèyàn. Mo dẹ̀ if you accuse him of rape, he can charge me for defamation of character, because ó lè má jẹ ọ mọ̀kàn tó wà lọ́kàn ẹ̀. Theft is different from armed robbery.